Onítẹ̀bọmi kalẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Táwọn bá ń sọ nípa ilẹ̀ ilé ìwé tí àwọn ti ń kọ́ àwọn olùṣọ́ àgùntàn ní iṣẹ́ ìránṣẹ́, Nigeria Baptist Theological Seminary, táwọn sọ nípa Bowen University Teaching Hospital, ilẹ̀ tó wà ní KCO ní ọ̀nà Ìkòyí, ilẹ̀ tó wà ní táwọn ti ń tọ́jú àwọn tí wọ́n ní àrùn ẹ̀tẹ̀ tá a pè ní Leprosy Center. Àwọn ilẹ̀ wọ̀nyí, ilẹ̀ tó tóbi púpọ̀ gbáà ni. Bàbá wọn ló yọ̀ǹda ilẹ̀ yìí fún wa ní yíyá. Ṣùgbọ́n nígbà ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, bàbá wa Ṣọ̀ún Kábíyèsí Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tinú tayọ̀, tinú dídùn, tayọ̀tayọ̀, òun ni wọ́n yọ̀ǹda ilẹ̀ yẹn fún wa lọ́fẹ̀ẹ́ tá a lè pè ní freehold, láì san ohun. Ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé Thomas Níyì Òjó, ààrẹ ìjọ onítẹ̀bọmi àjọ ìpínlẹ̀ ti Ògbómọ̀ṣọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, òun ni orúkọ mi. Mo jẹ́ ọ̀kan náà àwọn ọmọ ìgbìmọ̀ àjọ ńlá ìjọ onítẹ̀bọmi Nàìjíríà. Mo sì tún jẹ́ ọ̀kan náà àwọn ọmọ ìgbìmọ̀ tó ń ṣàkóso iléèwé àwọn oníwàásù tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ tí a ń pè ní Nigeria Baptist Theological Seminary. Mo tún jẹ́ ọ̀kan náà àwọn alákòóso tó ń ṣe àkóso ilé ìwòsàn wa ti ìjọ onítẹ̀bọmi tó wà nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú, Bowen University Teaching Hospital, àti àwọn onírúurú àwọn àǹfààní mìíràn tí Ọlọ́run yọ̀ǹda fún mi gẹ́gẹ́ bí aládarí nínú ìjọ onítẹ̀bọmi. Òótọ́ tó dájú ni wípé ikú bàbá wa Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta ti Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bá wa lójijì, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí a kò retí ní irú àkókò bíi eléyìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run yọ̀ǹda fún bàbá wa nípa àánú t'Olúwa fi dá wọn sí, tí wọ́n fi lo ọdún 95 lórí ìrùpẹ̀ ilẹ̀, tí wọ́n sì ṣàkóso ìlú Ògbómọ̀ṣọ́ fún odidi ọdún 48, 48 years. A gbé Ọlọ́run ga fún ìgbé ayé wọn àti ntọ́lọ́run lò wọ́n fún gidigidi ní ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, wọ́n jẹ́ bàbá tí wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀. Wọ́n jẹ́ bàbá tí wọ́n fẹ́ràn àlàáfíà púpọ̀ púpọ̀ gbáà. Ó jẹ́ ayọ̀ mi láti sọ fún yín wípé nítorí pé bàbá kábíyèsí fẹ́ràn àlàáfíà, ó jẹ́ kí gbogbo àwọn tó tilẹ̀ jálejò tí wọ́n sọ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ fẹ́ràn láti tẹ̀dó sí ìlú Ògbómọ̀ṣọ́, tí wọn ò fẹ́ láti kúrò ní ilẹ̀ yìí mọ́ bíi ti wulẹ̀ ọmọ. Pàtàkì jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tó ló wá fún lórí ọ̀fẹ́ láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Púpọ̀ nínú wọn tí wọ́n jẹ́ àlejò tí wọ́n sọ ọmọ ìlú yìí ni wọ́n ti ní àǹfààní láti kọ́ ilé ìgbé wọn sí ìlú yìí, tí wọ́n sì ní orí ọ̀fẹ́ láti nípinnu wípé àwọn ò ní kúrò nílùú Ògbómọ̀ṣọ́ nítorí pé ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú tó kún fún àlàáfíà. Kò sì sí lẹ́yìn ìṣàkóso tó dára tí bàbá wa kábíyèsí Ọba Jimoh Ọládùnní Oyèwùmí tí wọ́n fi lélẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n fẹ́ràn àlàáfíà púpọ̀ púpọ̀. Nínú ìṣàkóso wọn kò sí ìṣègbè kankan, pàápàá jùlọ láàrin àwọn ẹlẹ́sìn jẹ̀sìn nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n gbìyànjú láti jẹ́ ẹni tí ó ṣàkóso tí wọ́n sì ṣàkóyawọ́ lọ́nà tó jẹ́ pé wọn ò fi síbì kan ju ibì kan lọ. Wọ́n fẹ́ràn gbogbo àwa onígbàgbọ́, bí wọ́n tilẹ̀ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Wọ́n ṣe dáradára púpọ̀ púpọ̀ fún wa. Àwọn àkókò kan wà tó jẹ́ wípé àwọn mùsùlùmí fẹ́ kọ́ mọ́sálásí sáàfin, ṣùgbọ́n nítorí jíjẹ́ ẹni tí ó fẹ́ràn àlàáfíà, nígbà tí àwọn onígbàgbọ́ dìde wípé ààfin kì í ṣe ààfin tó jẹ́ ti ẹlẹ́sìn kan, pé ó jẹ́ ti gbogbo ẹ̀sìn, kò sì lè sí àyè fún kíkọ́ mọ́sálásí sí ààfin, bàbá gbà tayọ̀tayọ̀. Ìdí nìyí tó jẹ́ pé ibi tí wọ́n bá kọ́ mọ́sálásí sí ní ààfin lónìí, ó jẹ́ ibi tá a lè pè ní hall, níbi tí wọ́n ti ń gbà àwọn àlejò, níbi tí wọ́n ti ń ṣèpàdé lóríṣiríṣi ọ̀nà. Mọ́sálásí ni ọba wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn onígbàgbọ́ dìde wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, tí bàbá sì jẹ́ ní àlàáfíà, wọ́n gbà fún gbogbo onígbàgbọ́. Kò sì sí sẹ̀mínárì tí ní sẹ̀mínárì ti bẹ̀rẹ̀ láti 1850. Òun ni ìjọ onítẹ̀bọmi ti wọ̀lú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn ìjọ ńláńlá tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ní lónìí, ìjọ onítẹ̀bọmi ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run yọ̀ǹda orí ọ̀fẹ́ yìí fún wa. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé bàbá Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, wọ́n fẹ́ràn ìjọ onítẹ̀bọmi púpọ̀ púpọ̀. Mo jẹ́ ń sọ fún yín wípé ọ̀kan nínú àwọn ìyàwó wọn gan, ọmọ ìjọ onítẹ̀bọmi ni.
Ní First Baptist Church Òkè Elérin. Èyí jẹ́ kí wọ́n fẹ́ràn wa púpọ̀ púpọ̀. Kò sí tá a bá dọ́dọ̀ wọn, wọ́n á yọ̀ǹda rẹ̀ tayọ̀tayọ̀ fún wa. Àjọ ńlá ìjọ onítẹ̀bọmi ní Nàìjíríà kò lè gbàgbé bàbá wa Jimoh Ọládùnní, kábíyèsí tilẹ̀ Ògbómọ̀ṣọ́, fún ìyọ̀ǹda ilẹ̀ yẹn fún ìjọ onítẹ̀bọmi lọ́fẹ̀ẹ́ láì gba owó kankan, láì gba owó kankan. Ìjọ onítẹ̀bọmi ò lè gbàgbé wọn. Ó ti wà nínú ìtàn ayérayé wípé ní àkókò bàbá wa Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, ó ní agba ilẹ̀ yẹn lọ́fẹ̀ẹ́ láì san ohunkóhun, tó sì ti di tiwa pátápátá. A gbé Ọlọ́run ga fún ohun tí wọ́n jẹ́ fún wa. Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, mo lásọ fún wa wípé bàbá Oyèwùmí, wọ́n fẹ́ràn àdúrà púpọ̀. Mo rántí wípé ní gbogbo ọdọọdún tó bá ti di December 31, àdúrà kan wà tá a máa ń pè ní àdúrà ìrékọjá láti December 31 sí January 1. Láàfin láti máa ń gbàdúrà yẹn ní agogo 8 sí agogo 9. Bàbá náà ó sì jókòó, àjọ gbàdúrà yẹn ni. Wọ́n ó sì ní orí ọ̀fẹ́ láti bá wa sọ̀rọ̀, wọ́n ó tún gbàdúrà fún wa. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tó wọ ààfin bàbá wa Ṣọ̀ún Ọba Jimoh Ọládùnní, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí yóò bọ̀ bàtà lẹ̀. Bàbá fi ọ̀wọ̀ fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run. Wọn á ní ẹ̀yin ẹ má bọ̀ bàtà lẹ̀, tẹ́ máa ti ń bọ̀, ẹ wọlé tayọ̀tayọ̀. Kò sí ìránṣẹ́ Ọlọ́run kan tí bàbá bá ti dá mọ̀ tí ó dọ̀bálẹ̀, wọ́n á sọ fún pé má dọ̀bálẹ̀ fún mi o, má dọ̀bálẹ̀ fún mi, nítorí wípé ọmọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni yín, àyín sì ti jù wá lọ, ẹ má dọ̀bálẹ̀ fún mi. Wọ́n á fi gbogbo tọ̀yàyà tọ̀yàyà, wọ́n á fi gbà wá, wọ́n á fi gbà wá. Ẹ̀yin ìtọ́ ìgbọ́ ọ̀rọ̀ yìí, a ní láti sọ fún yín pé bàbá wa Ṣọ̀ún, wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n kó àkóyawọ́, wọ́n fẹ́ tẹ̀síwájú ìlú yìí, wọ́n fẹ́ dàgbàsókè rẹ̀. Ní tó mú kálàáfíà wà nílé Ògbómọ̀ṣọ́ lónìí táwọn èèyàn sì ń ṣe dáradára, òun ni wípé ọba wa kábíyèsí, wọn kì í so oníjàgídíjàgan, wọn kì í so oníjàgídíjàgan. Wọ́n tẹ́wọ́ gba gbogbo ènìyàn, wọ́n tẹ́wọ́ gba gbogbo ènìyàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn. A ṣàjọyọ̀ púpọ̀ púpọ̀ fún ìgbé ayé rere èyí tí bàbá gbé títí láéláé láàmú rántí wọn. Àwọn tá a jẹ́ ọmọdé yìí, a gbádùn ìjọba wa púpọ̀ púpọ̀. À ń sì ń gbọ́ Ọlọ́run gbọ́ wípé ẹni tí ó tún jọba lẹ́yìn wọn yóò jẹ́ ní ọkàn Ọlọ́run. Ìlú Ògbómọ̀ṣọ́, wọn ò ní ìrírí àlàáfíà sí. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yóò ní ọba èyí tí ó jẹ́ ọkàn Ọlọ́run, tí ó tún lè ṣe ju èyí tí bàbá wa Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí wọ́n ti gbéṣẹ̀, èyí tí ó sì jù bẹ́ẹ̀ lọ yọ Ọlọ́run ó yàn fún wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, a kí yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin bàbá, ó dára fún wa. Àlàáfíà Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Àlàáfíà Ògbómọ̀ṣọ́ yóò máa tẹ̀síwájú. Ògo Ọlọ́run yóò bú jáde. Gbogbo ire ilẹ̀ Ògbómọ̀ṣọ́, lágbára Ọlọ́run, yóò wọlé tọ̀ wá wá. Gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba, Olúwa yóò gbé yín ró. Àlàáfíà Ọlọ́run yóò máa jọba láàfin yín o. A dúpẹ́ púpọ̀, àṣàjọyọ̀. Olúwa ṣeun. Ẹ̀yin bàbá, ó dára fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́ yóò wà lálàáfíà.